Jòhánù orí 13. Ǹjẹ́ kí àjọ ìrékọjá kí ó tó dé, nígbà tí Jésù mọ̀ pé wákàtí rẹ̀ dé tán tí òun ó ti ayé yìí kúrò lọ sọ́dọ̀ Baba, fífẹ́ tí ó fẹ́ àwọn tirẹ̀ tí ó wà lé ayé, ó fẹ́ wọn títí dé òpin. Bí wọ́n sì ti ń jẹ oúnjẹ alẹ́, tí èṣù sì ti fi sí ọkàn Júdásì Ìsíkáríọ́tù, ọmọ Símónì láti fi í hàn. Tí Jésù sì ti mọ̀ pé Baba ti fi ohun gbogbo lé òun lọ́wọ́, àti pé lọ́dọ̀ Ọlọ́run li òun ti wá, òun sì ń lọ sọ́dọ̀ Ọlọ́run. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́, ó sì fi agbádá rẹ̀ lélẹ̀ lé apá kan. Nígbà tí ó sì mú gèlè, ó di ara rẹ̀ lé àmùrè. Lẹ́yìn náà, ó bu omi sínú àwokòtò kan, ó sì bẹ̀rẹ̀ sí máa wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì ń fi gèlè tí ó fi di àmùrè nù wọ́n. Nígbà náà li ó dé ọ̀dọ̀ Símónì Pétérù, òun sì wí fún un pé, Olúwa, ìwọ ń wẹ̀ mí lé ẹsẹ̀? Jésù dáhùn ó sì wí fún un pé, ohun tí èmi ń ṣe ìwọ kò mọ̀ nísinsìnyí, ṣùgbọ́n yóò yé ọ níkẹyìn. Pétérù wí fún un pé, ìwọ kì yóò wẹ̀ mí ní ẹsẹ̀ láé. Jésù dá a lóhùn, bí èmi kò bá wẹ̀ ọ́, ìwọ kò ní ìpín lọ́dọ̀ mi. Símónì Pétérù wí fún un pé, Olúwa, kì í ṣe ẹsẹ̀ mi nìkan, ṣùgbọ́n àti ọwọ́ àti orí mi pẹ̀lú. Jésù wí fún un pé, ẹni tí a ti wẹ̀ kò tún fẹ́ ju kí a ṣan ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n ó mọ́ níbi gbogbo. Ẹ̀yin sì mọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín. Nítorí tí ó mọ ẹni tí yóò fi òun hàn. Nítorí náà li ó ṣe wí pé, kì í ṣe gbogbo yín li ó mọ́. Nítorí náà, lẹ́yìn tí ó wẹ ẹsẹ̀ wọn tán, tí ó sì mú agbádá rẹ̀, tí ó tún jókòó, ó wí fún wọn pé, ẹ̀yin mọ ohun tí èmi ń ṣe sí yín. Ẹ̀yin ń pè mí lí olùkọ́ni àti Olúwa, ẹ̀yin wí rere, bẹ́ẹ̀ ni mo jẹ́. Ǹjẹ́ bí èmi tí í ṣe Olúwa àti olùkọ́ni yín bá wẹ ẹsẹ̀ yín, ó tọ́ kí ẹ̀yin pẹ̀lú sì máa wẹ ẹsẹ̀ ara yín. Nítorí mo ti fi àpẹẹrẹ fún yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ṣe sí yín. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọmọ ọ̀dọ̀ kò tóbi ju Olúwa rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ẹni tí a rán kò tóbi ju ẹni tí ó rán an lọ. Bí ẹ̀yin bá mọ nǹkan wọ̀nyí, alábùkún fún ni yín bí ẹ̀yin bá ń ṣe wọ́n. Kì í ṣe ti gbogbo yín ni mò ń sọ, èmi mọ àwọn tí mo yàn. Ṣùgbọ́n kí ìwé mímọ́ kí ó lè ṣẹ, ẹni tí ń bá mi jẹun pọ̀ sì gbé gìgísẹ̀ rẹ̀ sí mi. Láti ìsinsìnyí lọ, mo sọ fún yín kí ó tó dé, pé nígbà tí ó bá dé, kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé èmi ni. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gba ẹnikẹ́ni tí mo rán, ó gbà mí. Ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi. Nígbà tí Jésù ti wí nǹkan wọ̀nyí tán, ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀, ó sì jẹ́rìí, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ọ̀kan nínú yín yóò fi mí hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń wo ara wọn lójú, wọ́n ń ṣiyèméjì ti ẹni tí ó wí. Ǹjẹ́ ẹnìkan rọ̀gùn sí àyà Jésù, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn. Nítorí náà ni Símónì Pétérù ṣàpẹẹrẹ sí i, ó sì wí fún un pé, wí fún wa ti ẹni tí ó ń sọ. Ẹni tí ó rọ̀gùn lé àyà Jésù wí fún un pé, Olúwa, ta ní í ṣe? Nítorí náà Jésù dáhùn pé, òun náà ni ẹni tí mo bá fi òkèlè fún nígbà tí mo bá fi run. Nígbà tí ó sì fi run tán, ó fi fún Júdásì Ìsíkáríọ́tì, ọmọ Símónì. Lẹ́yìn òkèlè náà ni Sátánì wọ inú rẹ̀ lọ.
Nítorí náà Jésù wí fún un pé, ohun tí ìwọ ń ṣe nì, yára ṣe é kánkán. Kò sì sí ẹnìkan níbi tábìlì tí ó mọ ìdí ohun tí ó ṣe sọ èyí fún un, nítorí àwọn mìíràn nínú wọn rò pé nítorí Júdásì li ó ní àpò ni Jésù fi wí fún un pé, ra nǹkan wọ̀n-ọn-nì tí a kò lè ṣe aláìní fún àjọ náà, tàbí kí ó lè fi nǹkan fún àwọn tálákà. Nígbà tí ó sì ti gba òkèlè náà tán, ó jáde lójúkan náà, òru sì ni. Nítorí náà, nígbà tí ó jáde lọ tán, Jésù wí pé, nísinsìnyí li a yin Ọmọ Ènìyàn lógo, a sì yin Ọlọ́run lógo nínú rẹ̀. Bí a bá yin Ọlọ́run lógo nínú rẹ̀, Ọlọ́run yóò sì yìn ín lógo nínú òun tìkálára rẹ̀, yóò sì yìn ín lógo nísinsìnyí. Ẹ̀yin ọmọdé, nígbà díẹ̀ sí i li èmi wà pẹ̀lú yín, ẹ̀yin ó wá mi, àti gẹ́gẹ́ bí mo ti wí fún àwọn Júù pé, níbi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì ó lè wá, bẹ́ẹ̀ ni mo sì wí fún yín nísinsìnyí. Òfin titun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Nípa èyí ni gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi li ẹ̀yin ń ṣe, nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín. Símónì Pétérù wí fún un pé, Olúwa, níbo ni ìwọ ń lọ? Jésù dá a lóhùn pé, níbi tí èmi ń lọ, ìwọ kì ó lè tọ̀ mí nísinsìnyí, ṣùgbọ́n ìwọ yóò tọ̀ mí níkẹyìn. Pétérù wí fún un pé, Olúwa, èéṣe tí èmi kò fi lè tọ̀ ọ́ nísinsìnyí? Èmi ó fi ẹ̀mí mi lélẹ̀ nítorí rẹ. Jésù dá a lóhùn wí pé, ìwọ ó ha fi ẹ̀mí rẹ lélẹ̀ nítorí mi? Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, àkùkọ kì yóò kọ kí ìwọ kí ó tó sẹ́ mi nígbà mẹ́ta.